Bẹ́ẹ̀ bá ládùúrà ò kàwé, kò lọ school, ṣé Blessing náà ò lọ school? Àdúrà ló mọ ibi tó lọ. Bẹ́ẹ̀ bá ní kò kọ́ Mohbad iṣẹ́, Mohbad sá mọ kápẹ́ńtà, àdúrà ò tó ṣe mọṣẹ́ kápẹ́ńtà ṣe. Àwọn kan yìn lọ́wọ́ àrílọ ara wọn nípa ẹ̀kọ́ bí wọn ò tiẹ̀ fi mọ̀ ọ́n. Blessing ó sáré òyìnbó sọ, ọmọ kápẹ́ńtà tó róyìnbó sọ, ọmọ kápẹ́ńtà tó róyìnbó sọ. Àwọn tí wọ́n wà ní Dublin gan tán láwọn ń lead justice for Mohbad, wọn ò rí nǹkan, wọn ò rí pépà ka. Ṣé ká bọ́ àwọn bàbá tiwọn náà ní pé kí ló dé tí wọn ò rí èbú sọ? Àbẹ́ ìmọye wọn tó wà ní justice for Mohbad tí wọ́n gbéwèé síwájú wọn tí wọn ò rí kà. Ṣé ká ní bú àwọn òbí wọn náà nípa àwọn òbí wọn ò gbìyànjú? Èsì ọ̀rọ̀ wà o, èsì ọ̀rọ̀ wà o. Àbẹ́ ẹni tó ló ń jà fún justice for Mohbad, tó dúró lẹ́yìn Wùmí, tó jẹ́ gbẹ́jọ́ tó ọmọ kú lọ́wọ́ tiẹ̀, àwọn èèyàn ní bá dáwó tó fi ra pósí, wọ́n wà nù yín, wọ́n wà lẹ́yìn Wùmí, gbogbo yín la mọ̀ o. Wọ́n pa aláìbọ̀ ọ̀rọ̀ mọ wò, ìkan wà nù yín, ọmọ rẹ̀ ti di lábòlábò, obìnrin ó ti di lesbo nínú yín náà ni. Ṣé ká ní ọ̀nà sọ̀rọ̀ ọmọ wò? Alọ́ba ò rẹ̀ sí irú ọmọ bẹ́ẹ̀. Lẹ́yìn Wùmí lọ wa o, gbogbo yín la mọ̀ pátápátá. Àbí wọ́n tó tiẹ̀ ń sọ̀rọ̀ tí ẹ bá ṣe lu ọba tó wà, ọmọ mélòó, bàbá mélòó lẹ́yìn tí ó tiẹ̀ sọ̀rọ̀ Alọ́ba, lẹ́yìn tí ó sọ̀rọ̀ Alọ́ba? Ẹ má jẹ́ ń divert yín. Bàbá, ẹ gbọ́dọ̀, your presence is needed and his security for that day is needed. He also need to go with his own expert tí ò gbọ́dọ̀ disclose. Ṣé ká take care báyìí? Ẹ take care. Expert ẹ̀ gan lè bojú, kò sí tó burú nú ẹ̀, torí wọ́n lè máa lé wọn kiri. Ó lo nose mask. Yes, this is my representative. Gbogbo ohun tí ò bá ti gbà, we are not taking it. Bẹ́ẹ̀ bá ṣe mú, bó jẹ́ ìkànnà lẹ bá ré, bẹ́ẹ̀ bá ṣe mú dání báyìí, ẹ kọ́kọ́ ju báàgì yẹn gbọ̀n wúrúwúrú, ẹ dẹ̀ ju bẹ́ẹ̀ báyìí, ẹ dẹ̀ sílẹ̀. Bí wọ́n ṣe gbé kúrò ńbẹ̀ yẹn, gbogbo wa bá ṣe máa transport yẹ, a gbọ́dọ̀ mọ̀ o. Bó jẹ́ èèyàn kan, á sanwó èèyàn kan tí ó wà nù pléènì tí ó tẹ̀lé lọ. Bó jẹ́ pé signature Alọ́ba gbọ́dọ̀ wà lára báàgì yẹn, signature ẹ̀, torí ẹ lè ti ní mi nù pléènì gan. Bó jẹ́ pé signature ẹ̀ ó gbọ́dọ̀ wà lára báàgì yẹn, tá a dẹ̀ tá a ṣe record ẹ̀ báyìí, tá tó bá dẹ̀ yẹ kó tó bá tó ti dá abroad báyìí, á tún máa wò pé yes, this is the signature, you can see it's intact o. Maybe his signature will be on that bag, permanent marker tó máa wà lára báàgì yẹn gangan tẹ́ fẹ́ fi gbé lọ. Tó rà mọ́ gbogbo ẹ̀ lè swap ẹ̀ tí gbogbo ẹ̀ wà jọra wọn. Báàgì àtúndà abroad ẹ̀ wà máa fún wa pé look at it o, look at it here o. Ẹ dẹ̀ tún lè gé, ẹ ti yọ kínní ndì, ẹ tún lẹ padà, ẹ tẹ ló tẹ gbogbo ẹ̀ láàmọ́ o. Gbogbo ọ̀nà tẹ́ ẹ lè gbà, kódà ẹ lè máa fi hàn wá báyìí lọ́hùn, kódà jẹ́ pé ẹ ti yá lábẹ́ tẹ́ ẹ ti jọ tẹ́ ẹ gbẹ́ yòó kúrò nínú ẹ̀. The kind of sealing that they have to do, people need to shine their eyes. Àwọn eléyìí wọ́n tó bẹ́ẹ̀ o, àdèmọ̀ wọn. Bó dẹ̀ jẹ́ pé courier service tó jẹ́ pàtì ìlú òyìnbó ni wọ́n ti ń ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n wà. Ẹja go underground tracking leléyìí, tracking with our eyes open. That is my own suggestion. Ẹ jọ̀ọ́, ẹ bá wa take note. Thank you all. Ẹ ṣé gan.
Thank you, sir. General, in fact, I don't know, General Isaac, God bless you, sir. Nǹkan tí mo kàn wò pé bóyá kí n sọ gan pẹ̀lú gbogbo analysis, in fact, ṣe rí ayé mà níka o, ìka mà lè yan o. Because of this, because we know a lot of things that they can do. I don't know, the company or the hospital we want to use in abroad, they should be the one that will send one of their own person to come and collect the specimen directly. We are not taking specimen to go and meet them. Let them come. So we still have to monitor them. Let one oyinbo in that place come here to come and take the specimen on their own. Not that we will just go and give them specimen. Because gbogbo nǹkan tẹ́ ti sọ yìí, gbogbo ẹ̀ ni wọ́n lè capable àti ṣe. They Do and undo because wọn ò fẹ́ kí awo wọn kó ya. So part of what we do, I think.
Mr. Tijade.
Yes, sir.
Ṣé wọ́n máa gba license abroad kó wá ṣiṣẹ́ ń bẹ̀? Ẹ rí, ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ because wọ́n lè máa gbà tá a fẹ́ lọ ṣe toxicology lọ́jọ́ yẹn, tá a rántí tá a ní tá a bá múyàn wá láti tà láti abroad, láti ìlú òyìnbó, kó wá mú sample, wọn ò gbà náà. Wọn náà ṣe gbé pé man Ìbàdàn yẹn. So ẹ jẹ́ ká máa wò ó, wọ́n lè má gbà ká mú ẹni tó ń practice tí ò practice ní Nàìjíríà wá. Nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn.
Òótọ́ ni o, ẹ tún rí yẹn náà sọ. It just all this bureaucratic, I don't know, because what if the company say, "Okay, we want to have our own verdict"? Wọ́n lè má gbà lóòótọ́, but ah.
Ẹ jẹ́ ká ní sùúrù, Mr. Tijade. Ẹ jẹ́ ká máa rọ̀ ground yẹn wẹ́rẹ́wẹ́rẹ́.
Ah, okay.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín, ó ga o.
Mi give the assistant host. Ẹ pé the next person.
Mo wà ní break. Ẹ káàsán gbogbo ilé. Mo kí yín o. General Vengeance, good afternoon. Mommy G Babe, good afternoon. Sir Atidade, ẹ kú ọjọ́ mẹ́ta. How are you doing, sir? Mommy Ayé kò tọ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Fine, fine, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. How are you? How is the family doing? Mommy Ayé kò tọ́, ẹ káàárọ̀ mà. Ní
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Yes, Yes, ma. Ṣé sùn dáadáa, ma?
Mo sùn, mo tẹ ìwọ̀n lórí bẹ́ẹ̀dì báyìí.
That's good.
Ó yẹ kí n ti dìde kí n lọ take work.
Ah, ẹ ṣì sùn, ẹ ṣì sùn díẹ̀. Ẹ sùn díẹ̀ sí. Blessed encounter, good morning from here. I don't know what time you are in your place. God bless you, ma.
Morning, ma. Good morning, all the mummies and daddies in the house.
Yes, ma. And good afternoon to all the commenters. Good morning, good morning, everyone. God bless us. How is the day going? Nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ DNA, whatever the here and there. I just want to say that we are at the critical stage now. I understand we're all anxious, but at the same time, ẹ jẹ́ ká wà focus. We already know the antics, we know their plans, we know what they want to do. God has kept us this far, and He knows our intentions, He knows what we want. He knows we want DNA for Ilerioluwa. And gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ, like someone said at the beginning, should we even be asking for a DNA? It should have been part of the investigation. It should have been part of the plan. If we have to follow or go by some of the testimonies of the people who attended coroner, tí wọ́n sọ wípé, okay, there was an issue, there was an argument on blah blah blah. Should that not have been considered even? Should even the government or the system had allowed that Liam go through all this? Okay, ó lọ ṣe DNA, ó lọ ṣe DNA, ó lọ ṣe DNA. Should it have not been, ó yẹ kó ti jẹ́, it should have been part of the investigation or the plan for investigation. But unfortunately, we are where we are. I'm just thinking about our mental health. I'm thinking about how far we have gone. Ibi tá à ń lọ, I don't think it is far again. God's willing. But how are we going to get there? I believe in strategy. Honestly, I believe in strategy. Baba Mohbad will need to re-strategize. That's my humble advice. He needs to re-strategize. He needs to replan.
If we fail to plan, we plan to fail. So I think it is all about planning. It is all about re-strategizing. Because going by that thing yesterday, fún èmi, ó kọ mí lóminú, but I don't want to, I'm not an alarmist and I don't want to start making something where there is nothing. We don't know what the process is going to be. This is going to be strictly for the professionals, under professional advice. And I would advise that Baba Mohbad takes the best of the advice that will give him the right outcome. It's one thing to take advice, it's one thing to strategize, it's one thing to plan. But àwọn plan kan wà that will not give you the supposed outcome or the needed outcome. And in order to get that needed outcome, you have to be fierce. You have to be very, very critical and understand and be alert and be assertive. Kọ́lọ́run ọba kó help, kó help. We know the powers, àwọn tó jókòó lé, the people sitting on this case. It is no gainsaying. It is kì í ṣe, it's not story anymore. The powerful people are sitting on it. And they already mapped out their plans. They already know the directions that they are going. It is up to us. It is up to us to be very, very firm and assertive. Emil, I don't want to take all that yesterday for until we see the CTC of that hearing of yesterday. Because without the CTC, it is hard to now begin to say what it is going to look like. We haven't seen the CTC. What is the plan? What is the plan of the court? Kí ni báwo náà ṣe fẹ́ kán ṣe? You can't just say blah, blah, blah. And for me, it was Baba Mohbad who asked for DNA. So I want to say on that note, it should be done in his way. Bóyá kí n dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ o ni wọ́n ṣe máa ń ṣe o. That is what now that is becoming difficult to assimilate for me. Or I'm finding it difficult to take in that it should not be his way. I would say it should be his way because he wants to know. And this DNA will take us to gbogbo ibi tá a rò pé a ti miss tẹ́lẹ̀. We need it to take us, it will take us round it. May God help us. Let me just mute my mic for now and allow other people to express themselves. Good afternoon, everyone. Assistant host, over to you, ma. I am not the host, I am the assistant host, Ayikoto. Over to you.
Ah, Mommy G Baby, assistant host, honourable lady. Mommy G Baby, àwọn náà ti gbaṣẹ́ lè ní.
Jealous ọgbọ́n mo ti ń gbọ́
Ẹ̀yẹ jealous mọ́, èmi ni mo lè ti take over, kò sí tó lè ṣẹlẹ̀.
Okay, all right.
Mo gbà nìyẹn.
Assistant host in person of Mommy G Babe, over to you, ma.
The next person now, yeah, Mommy, is it Mommy Blessed Encounter? Only the mo ṣòdòrò sí. Mommy Blessed Encounter, I use my veto power. Vamusma. Vamusma in control. Mommy Blessed Encounter.
Kí mummy Ayékòótọ́ sọ̀rọ̀
Mo ní mo ká sọ̀rọ̀ mi, mo wà ń charge ẹ̀dẹ̀ ní kẹjẹ́ kí Mommy Ayékòótọ́ sọ̀rọ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ káàárọ̀ o, gbogbo ilé, àárọ̀ làwa ṣì wà níbí. God bless you all. Gbogbo wa lágbára Ọlọ́run, God will not forget our labour of love. Èmi kàn fẹ́ sọ̀rọ̀ bí ọmọdé tèmi. Ah, Bíbélì ní the righteous guides his affairs with discretion. Bíbélì náà dẹ̀ ní ká jẹ́ ọlọ́gbọ́n bí ejò, ká jẹ́ oníwà tútù bí àdàbà, kò ní ká rìn ìdín o. Ó.
Ó ní àwọn ọmọ kèfèrí wọ́n gbọ́n níran tiwọn, àwọn tí anti justice wọ́n gbọ́n níran tiwọn o. Èmi kàn fẹ́ mú advice wá torúkọ ọkàn sí mi pé tí wọ́n bá mú sample fún toxicology tá àròjútu ẹ̀ bá nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ, àwọn daddy wa kan ti sọ síwájú wípé tí wọ́n bá lọ mú sample, ojú àwo làwo fi ń gbọbẹ̀. One, kí bàbá bá wọn débẹ̀. Number two, tí wọ́n bá ti mú sample, ibikíbi tó bá lọ, tó bá possible kan ṣe àwọn recording kan, torí àwọn èèyàn yìí lè lọ pàdé anybody lọ́nà láti bribe wọn. Ẹ̀yin náà mọrú nǹkan tí wọ́n they are really desperate. Ibi tí wọ́n bá ti fẹ́ ṣe àwọn DNA test yìí, tó bá possible kí bàbá wà ń bẹ̀, kọ́ kọ́kọ́ test sample tí wọ́n mú láti ilé pẹ̀lú body bàbá. Ó lè ná wa lówó. Wọ́n á kọ́kọ́ test ẹ̀ pẹ̀lú bàbá. Ẹnìkan dẹ̀ ti sọ pé wọ́n lè mú sample àdúrà, which we have to be very careful kí bàbá má dúró ní pé tradition. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti rí òkú ọmọ yẹn lọ́jọ́ yẹn, so kò sí nǹkan míì tí a tún lè sọ mọ́ pé ẹ̀ẹ̀kan má ròókù ẹ̀. Wọ́n ti rí òótọ́ ọ̀rọ̀ tá a wá ń wá yẹn, òun ni èmi fẹ́, torí mo kíní ìka mi lára mu láti lọ bèrè lọ́wọ́ professor mi kan. Ó wá sọ fún mi wípé tó bá jẹ́ pé níbí ní Canada ni àbí ní US, gbogbo body yẹn náà máa request fún. Ó ní ohun tó bá mú tí wọ́n get toxicology yẹn, ó ní it's not acceptable. Ó ní gbogbo body yẹn ló yẹ kó request fún tó bá fẹ́ get fact. Ẹ má dẹ̀ gbàgbé pé lórí platform BJ lọ́jọ́ kan, ẹnìkan ti sọrú kinní yẹn wípé nígbà tí ẹnìkan kú ní Nàìjíríà, is a very prominent person, mi náà wá lọ ṣe research ẹ̀, ó ti kú 4 months, wọ́n ti sin. Àwọn ẹbí ẹ̀ wá, controversy wà lórí ẹ̀. They had to call for his toxicology. They took the whole ní South Africa náà ti ṣe kínní ẹ̀. Ó ní àwọn hospital yẹn, wọ́n béèrè fún the whole body pé àwọn ò fẹ́ kánkán mú sample wá. They had to exhume him, take the whole body lọ. Nígbà tí wọ́n máa débẹ̀ náà, rí wípé 30 minutes after tó jẹun lẹ́ni yẹn là ń kọ́ ọmọ lórí lójú oorun, pé rice ló dẹ̀ jẹ. Ẹ lè imagine òkú tó ti sin 4 months. Òun lèmi ṣe nǹkan tó mú mi wá sókè nìyẹn pé if we can do that, kí bàbá má bother pé ẹ kò yẹ kí n rókò mọ́. Taboo àti yọ kúrò nínú ilé. Ẹ jẹ́ kí a tó bá possible, èmi, I'm just thinking out loud, kán gbé gbogbo body ẹ̀ lọ síbi tó bá ń lọ. Tó bá ti kúrò ní Nàìjíríà, wọn ò lè manoeuvre anyhow mọ́. They can pick the sample to other countries from where they first took it to outside Nigeria. Ìyẹn one. And another option tí mo tún rò ni pé tó bá possible, kán lo VDM ní gbogbo process yìí. Ìwàkuwà lèèyàn wá nǹkan tó sọnù o. So nǹkan tó jẹ́ kí èmi come up nìyẹn. Thank you all. God bless you.
Mummy G Babe, assistant host, iṣẹ́ yín dé. Mummy G Babe, ibo lẹ gbà lọ? Iṣẹ́ yín rèé.
Ìtàfi tó fi gbàṣẹ lọ́wọ́ yín náà ni ẹ lè carry on ni. Okay, thank you, Mommy Blessed Encounter. Thank for the submission. So Mommy Ayekoto, carry on, please. So if anybody mention my name there, I will block that person. Tẹ́tí gbọ́. If you comment my name.
Káàárọ̀, good morning everybody. Good morning. Àwa báyìí, kí la mọ̀? Kí la mọ̀ nínú DNA? A kàn ń listen ní. Ẹ káàárọ̀, good morning. The best has been said since about this DNA, and I know that the critical thinker and Baba are listening.
To make use the best of the suggestion that the people on Justice for Mohbad is giving. As for me, I work with the best one. And I think if we think the whole body should be taken, if possible, mommy can be front. So if you think that the best way to do is to, I mean, carry the whole body, it's okay. And I believe can just say we want to package the body, we don't need to go to court again and be requesting for the whole body. So we can carry the whole body right about that and send it to the lab, and they use it to do the DNA with a sample of the young man, the Liam. So that would be the best to me. But I don't know if they will think we need to, if we are not going, I mean, going back to court and ask for to carry the whole body, because we won't be going forth and back. The whole body is supposed to just stand as a sample. So that's one. Two, if you think that one, we won't be able to take the whole body abroad. We have to guide it jealously. Any part of the body that is taken, be guided jealously. And if the DNA is between Liam and oh, Liam and Ilerioluwa Mohbad, the boy must be where the whole eyes will see that the sample is being taken, and those bags that the samples were put need to be guided jealously. But before the DNA was granted, I have said something before. I said, is it possible if we are going to, example, South Africa or France, and I believe I asked Baba, I mean, I asked Honorable York Daddy, if Baba, when Baba traveled to Ghana, oh gosh, I'm tired. When Baba traveled to Ghana, I asked if Baba went on here, like the passport is being stamped. That's what I was thinking then. That when we are taking the sample, Baba might go with it, telling them don't mail it. We have to guide it with everything, with all the knowledge we have. If it's possible, Baba will be in the same this thing and have the sample carry with her. You don't that once it's put in a safe bag, you can have it in your hand. Going through a checking point, they already know what you are carrying. I don't know, I'm just asking so that Baba will be in the know of how, not that it's power will change hand on the way. What I mean is specimens changing hand. Someone is standing, someone is collecting, someone is want to dabaru everything. Oh, we should try as much as possible to do more of, I mean, getting secured a specimen. Then the name, I believe it is Eniyoshoro that smuggled that name on the court petition. Because I believe this petition was written and I mean started when Eniyoshoro was Baba's lawyer. And that's where the name thing come in.
And I remember I asked a question that day. I said, why would they? But around that time, we don't know that Eniyan Shoro have compromised. Because I remember that name very well. That everybody is saying, kí ló dé tó gbé kinní sí, even when they are not legally married. But that can still be challenged. Maybe after the sample is taken and sent, you now write that you take that name out of her name because she is not, and she was not, and she's not. When I say she was not, when Mohbad was alive, her name is Adebanjo Cynthia Omowunmi. Then after Mohbad died, she still her name. So how come? How will you just import name and add to someone's name? So that aspect, Baba and legal name of Baba, critical thinker need to look into it and do something about it. I think that one is clear, and that's what I have to say. When they say everybody must be present where samples will be taken, I believe they are going to bring the little man, to Liam, to where they are going to get Mohbad's sample too. I believe everybody will be present. And someone said something. I said, if they switch Adura into Liam, well, I believe if it's Adura, it will not come 100%. No, it's not come 100%. If it's Adura and Mohbad, since they are brothers, you can get 45. Like what the people that are working have said if it's brother to brother and brother to brother, you cannot get 99.9. And then they said if it's the only thing is if they switch Mohbad to Baba, that's because Baba is the father of Ileri Oluwa. So, and that's what is supposed to happen. But if it's Ileri Oluwa and Adura, you cannot get 99.9. So that one too will still be questionable, because you cannot say Mohbad and you want to do Mohbad and Liam paternity, and you get 55% or you get 45%. That's not the answer they are looking for. So that will show you that someone has switched something. Liam being Mohbad's son is going to bring the same result like Baba being the father of Mohbad. But if you are looking like, okay, oh, we want to do Adura, or someone is saying they switch Adura, you cannot get the result that you needed, no matter how. What will we get from Baba doing DNA for Adura is 99.9. What you get for Baba doing DNA with Mohbad is 99.9. So you cannot get Adura doing paternity test with Liam and will give us 99. If he give us 99.9, that means Adura is the father, not Mohbad. Because Adura is a brother to Mohbad. So Adura we can if ọmọ yẹn ká tẹ gbà pé ó jẹ́ ẹ̀jẹ̀ wọn ni Adura àti ẹ̀ máa fi match for 45, 45.5 or something. So it's just like that. To get 100%, 99.9, it must be direct, direct father, which is Ileri Oluwa, Mohbad, and Liam. So no matter what they do, I believe they are listening. You cannot get it if it's not Mohbad, it's not Mohbad. If it's not Mohbad, it's not Mohbad. Kọ́lọ́n ṣàánú gbogbo wa, kọ́lọ́n wà pẹ̀lú wa.
That's what I have to say for now. Mommy G Babe, the assistant host. The ball is in your court.
They tell you. Thank you. That was a great one, brilliant one. But we hope so. But because in this Nigeria of us, anything goes. They can manipulate anything. We just pray. We pray. We are all on the right track now.
Yeah. Where is Mommy G Babe? Ẹ má bínú. Ibo ni?